So from all indications, it shows that àwọn ìjọba wa, wọ́n ń gbégbèsè pẹ̀lú àwọn nǹkan tá a fẹ́ jọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. But then also there are some things that are happening presently tó yẹ pé we don't even expect it to be happening in the first place. Ẹ gbádùn mi bí? Màmá Esabod sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé a máa jọ gbé yẹ̀wò níbí báyìí àti tọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tí wọ́n claim wípé wọ́n fẹ́ arrest àwọn, wọ́n ń try láti wẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n ṣe kinní kan. Òṣèlú normally, òṣèlú is òṣèlú. If you are a good person and you decide to enter politics today, gbogbo oore téèyàn ti ń ṣe látijọ́ yìí, wọ́n máa wá ọgbọ́n láti bà gbogbo kinní yẹn jẹ́ ni. It is well, e get as e be. Kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Àwọn ìròyìn kan náà dẹ̀ wá jáde, àwọn abductees kan wọ́n escape. Lórí ọ̀rọ̀ oríire náà, àwọn tí wọ́n jí gbé, there's one update also that tó wà níbí báyìí tó yẹ pé a ní láti gbọ́ and ká a ní jẹ́ kí tiwa di. Bàbá ṣe ń gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, òun náà làwọn ó máa gbé wá sétí gbọ́ yín. Bẹ́ẹ̀ ni. So VDM náà dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé mo fẹ́ yẹ ká gbọ́. Ṣé rí, this is not a time for us to start folding our hands. We need to act and do something. Ẹni tó bá dẹ̀ wá dìde tó lóun fẹ́ ṣe nǹkan kan, ẹ má jẹ́ ká máa bú ẹni yẹn, ẹ jẹ́ á gbárùkù ti ẹni yẹn. Kéèyàn ní liver kó ní pé yes, òun máa ṣe protest wípé àwọn thugs tán bá rán wá, wípé òun máa online live wọn ni tán bá fi lè ṣe ẹni wọ̀nrànwọ̀nràn. Ẹ gbádùn mi. Ó sọ categorically wípé òun peaceful protest ni o, but then táwọn guys yẹn bá fi rò pé àwọn fẹ́ lọ máa lo political game kan pé bẹ́ẹ̀ bá gbé ìbọn wá to gbogbo ọ̀rọ̀ yẹn la máa gbọ́ nu fọ́nrán yẹn, but then ibi tá à ń lọ gangan kọ́ nìyẹn. Ẹ wo ojú screen yìí, ẹ já bẹ̀rẹ̀ láti ibi báyìí. Wọ́n ní Kwara Police Command arrest eight suspects, cultists, recovers shotguns, pistols in Ilorin raid. Now, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ jọ̀ọ́, ṣé nǹkan tá a rán yín nìyẹn? Báwọn èèyàn ṣe ń bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ nìyẹn wípé ah, ẹ tún lọ ń raid àwọn ohun kìíní pé ẹ ṣe wọnú igbó lọ kẹ́ ẹ ṣiṣẹ́, wọn kúkú ń ṣiṣẹ́. A máa gbọ́ àwọn ọ̀rọ̀ kan nísìn, a máa dẹ̀ gbọ́ àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ẹ gbádùn mi bí? Ẹ a kàn lè jẹ́ kí tiwa di náà ni sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí ayélujára. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú o. Now, a gbọ́ nǹkan kan bí báyìí. Wọ́n ní two abductees escape Kwara bandits hideout after violent clash among kidnappers. Nígbà táwọn èèyàn, nígbà mo ṣe ìwọ̀n wo comment section, àwọn èèyàn ní pé ah, ẹ ṣe àwọn choosing ní member, àwọn choosing member làwọn kidnappers, but then ẹ jẹ́ ká ṣe ẹ̀kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣẹ̀ṣẹlẹ̀ gan-an. Wọ́n ní taking advantage of the chaos, the two made their ways out of captivity, passing through several communities and villages in the area before eventually reaching safety. Two abductees have escaped from a bandit hideout in a forested area of Ifelodun Local Government Area in Kwara South after a violent internal clash among members of the criminal gang created an opening for their flight. Multiple local and security sources have confirmed. The victims fled the camp on Thursday when a disagreement among the kidnappers escalated into an armed confrontation. Taking advantage of the chaos, the two made their way out of captivity, passing through several communities and villages in the area before eventually reaching safety. Is this juju? Mo rò pé àwọn kan máa ní pé ah, juju leléyìí o, kì í ṣe juju. Ṣẹ̀rí tọ́lọ́run bá wà pẹ̀lú èèyàn kò ní dójú tì ní. Ṣe ok, mo rò pé àwọn kan máa sọ nísìnyí pé it's just a normal thing. It is not normal. It is not normal for that thing to happen. Àwọn tó ń wà tán gbé tán kidnap wọn, Kán máa ní ìjà, kán dẹ̀ máa yìnbọn mọ́ra wọn, confrontation, débi wípé àwọn tán abduct gangan wá escape. Kì í ṣojú lásán. Ẹ kọ́kọ́ gbàgbé pé that one is a normal, it can happen now. It is not normal. Residents and local sources familiar with the incidents confirmed the development to Sahara Reporters and corroborated the accounts provided by the victims. Okay, so this is it. Yòókù ọ̀dà pé story lásán náà nìkan kà. So kì í ṣojú lásán ní gbogbo eléyìí tó ṣẹlẹ̀, nítorí àwọn kan mọ̀ ní pé ah, ló ti ṣẹlẹ̀. Ẹ wò, ká tó lọ gbọ́rọ̀ tí Màmá Esabod sọ àtàwọn ọ̀rọ̀ kan míì tó jáde lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti ọ̀rọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan lórí Ire community gangan tá a fẹ́ gbọ́, like kí ni nǹkan tó ṣẹlẹ̀, a máa gbọ́ gbogbo ẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí, ẹ pín sí ìgboro ayé. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe. But then ẹ já sáré gbọ́rọ̀ tí Very Dark Man sọ lórí ọ̀rọ̀ yìí náà, lórí ọ̀rọ̀ kan. Ẹ mò ń bọ̀ náà, ẹ má ti lọ bí nǹkan kan, ọ̀rọ̀ sì pọ̀ tá a sì jọ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ Oríire community náà sì wà nílẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé.
All right, so as you all know, when we went to protest in Oyo State, we were attacked by armed thugs. They were shooting gun at us, throwing bottles. They had cutlasses. We didn't have any weapons. So while we were trying to charge back at them, because of course we are not going to run away from people like that. So there was a shop close by. You know, I picked a digger. Some persons took cutlass and everything. So we just paid for all those things, right? But I want to go further to actually put this message out there. Now, when we did the protest in Abuja the first night, we went to the military, to the Air Force base. You know, we said our problem. We said the problem that is affecting Nigeria with the insecurity, you know, told them to take it to their bosses. The next day, we went to the Ministry of Defense. And then the next day, we moved around Abuja peacefully. There was no looting anywhere. We didn't spoil properties. We didn't break down law and order. Very, very peaceful protest. We thought that was what was going to happen in Oyo State, but unfortunately, after we left the governor's house, we were attacked. That being said, please, let me tell you people this thing for free. Anywhere we go to protest, they come send you come, we go kill you. Fact. I don't care what will happen next. It's self-defense. Anywhere where you see say we march, we march so that government go hear us, make they hear the pain wey we dey go through for Nigeria. They come send you as thug, say make you come. We go kill you. I swear to God. Do you understand? Because make I no lie for you. No be only government be the problem. Some of una, we need to kill una. That's just the truth. Because for you to let all these politicians dey use you, you deserve to die. Na because of community guideline, make me dey talk am. I wan talk am raw, but community guidelines really matters. A lot of una need to kpai, then Nigeria better. And we will send you to your early grave. And I'll tell you this for free. If you like, bring gun, bring anything wey you wan bring. You just take one person. And those people for Oyo State, una get luck. To be very honest, you were very, very lucky. You were very, very lucky. To say we hold one person that day, that digger wey dey my hand, on God, na your head. It's self-defense. You came at me with a gun, with a knife. Because how will it make sense? If we go court, you were using a gun. How did somebody with a digger overpower you? Na you and court know. Now I go dey talk for cover. By that time, RIP, adieu, brother. 100% will send you to your early grave. No stories. I'll just tell you for free. Our problem is bad governance. Our problem are the politicians that are not responsible enough to take care of the people, to secure the lives and property of the people that voted them into office. So if people are doing your politics, be careful. I just say make I warn una now. You understand? So that tomorrow, if it happen, the lawyers dem dey ground. We do our protest peacefully. And another reason again why I told them that come, this Tinubu must go, una leave am.
Bandits, terrorists, and kidnappers. That's what I want to hear. Because even the first day, the Tinubu must go, come start to the water, he come dey press down the message where we wan preach, which is bandits, terrorists, and kidnappers. I no come dey hear those ones again. Come be as if the children, bring back our children, wey we dey shout. E no come dey dey again. Politics wan come dey enter. Na why I say make dem stop be that. You understand? So our movement, we don't use it, we don't politicize it. Tinubu is a failure, 100%. You have the right to vote. It's your voter's card that is going to get him out of office. Do you understand? He's a failure. I don't think any, for me, if you give me an opportunity, you understand? I'll say he hasn't done anything because, you see, the truth is this, right? No matter what, no matter what you want to do in a country, if your country is not secured, then you have failed. I was telling somebody something. I said, it will make sense if APC, Tinubu, PDP, LP, anybody comes into office tomorrow, right? And you want to steal the country's wealth, there's no problem. Steal it. But you cannot be stealing the country's wealth and people are dying. Because if you are stealing the country's wealth, a lot of people can still create an avenue where they can make money for themselves and their family, like being a farmer, you know, like being an importer, exporter, like traveling, you know, like doing transport business. But in a situation where there's no security, people can't do all those things. So that's why I say President Bola Ahmed Tinubu is the biggest failure in presidency in Nigeria, 100%. But that being said, end banditry, end kidnapping, end terrorism, and bring back our children. And as for the thugs, I'll tell you this for free. See, for how many days now I never sleep. Now I dey stagger. My mind no good this period. I don too see wetin wan make me wan run mad. It's just an advice. Don't come for us. We are trying to make Nigeria a great country and nothing more. We are not politicians. We are not political movements. We are the movement of real change in Nigeria.
Ẹ̀yin ọmọ nílé, òun náà lẹ ti gbọ́rọ̀ tí Very Dark Man yẹn sọ. Mo rò pé ẹ ti share opinion yín lórí ọ̀rọ̀ yẹn lábala àríwísí. Ẹ wo, ká tó wọnú agbami ètò gangan tààràtàrà dáadáa báwọn, ẹ wo, a rí update kan ní nǹkan tó ń ṣẹlẹ̀ níbi Ọ̀yọ́ National Park. But then ká tó lọ síbẹ̀ yẹn, ká dẹ̀ tó gbọ́rọ̀ Mama Esabod. Ẹ wo, a gbọ́ news yìí o. Wọ́n ní UI law student and seven others abducted while returning from conference. A 300 level female law student identified simply as Tomisin and seven others have been abducted while returning from a fellowship conference. Wọ́n ní Imo àbí kankan náà ti lọ ṣe. Though kì í ṣe àwọn nìkan náà lọ, kì í ṣe bọ́ọ̀sì wọn nìkan ni ó lọ. Wọ́n láwọn míì wọ́n return, but then ìgbà tí wọ́n rí pé wọ́n miss exam wọn níjọ́ Monday àtijọ́ Tuesday, ìgbà yẹn náà ti mọ̀ pé, ah, something dey sup. Àtìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní raise alarm. So we don't even know the update of things presently now, but then this is what we've got lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní UI. Kọ́lọ́run kó ṣàánú wa. Why tó jẹ́ pé àwọn student tó fẹ́ lọ kàwé, tó jẹ́ pé wọ́n ní vision for the future, àwọn náà kàn, ah, kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ wo, a rí gbọ́ bá a ṣe ń rí lórí screen yẹn. Wọ́n ní breaking: Boko Haram commanders identified in Orire abduction, three soldiers now killed in rescue ops, terrorists pinned inside park report. Now, Boko Haram terrorists who abducted pupils and teachers from three schools in Orire local government area of Oyo State have been trapped inside the Oyo National Park 36 days after the May 15 attack. Now, wọ́n ní wípé àwọn sójà ẹ̀rí mo sọ wípé àwọn ìjọba wa wọ́n kúkú ń gbìyànjú agbára títí wọn, but ẹ mọ̀, kò táwọn èèyàn lọ́rùn náà pé ó yẹ kán tiẹ̀ ti ṣiṣẹ́ yẹn. Wọ́n sọ pé wọ́n ti surround the old national, I mean Ọ̀yọ́ National Park yẹn, pé ibẹ̀ ni wọ́n mọ̀ pé wọ́n wà, and they are very sure of that. And nínú confrontation yẹn, bọ́n ṣe fẹ́ try láti rescue àwọn ọmọ yẹn, wọ́n ní pé three soldiers has been kpai. So that means pé ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ nínú Ọ̀yọ́ National Park yẹn bí a ṣe rí gbọ́, àmọ́ bóyá òótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́. But then Ọ̀yọ́ reporters, Ibẹ̀ láti rí. And yeah, so kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Ẹ bá wa jù sí abala àríwísí. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. It's all about awareness. Ẹ jù sí ìgboro ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Àwọn ò ní jẹ́ kí tiyín di sórí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, a lè jẹ́ kí tiyín di láyé. Now, ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ kan tí Mama Esabod sọ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni ní Ọ̀yọ́ State, ní gbogbo insecurities and all, àti ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ẹ wo, ẹ̀yin mi nílé, ẹ farabalẹ̀, èmi náà ń bọ̀, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan, mi ì tí ì dé.
Look at what Oriyomi is facing today. Is similar to what Sowore has been facing. Just like Esabod now, if I say I want to be a politician, oh, the same problem I will face. The problem we freedom fighter we have and the truth sayer we have is that once you are saying the truth, you are a threat to any government. Nígbà tí Oríyọmí sọ pé òun fẹ́ gbé àpótí ìdìbò, you know I said it first day wípé ó máa hard fún Oríyọmí. Tí Oríyọmí bá lọ Google pé ǹjẹ́ téèyàn bá jẹ́ freedom fighter, ǹjẹ́ ó lè host any post? No, they don't, because we are like a threat to the government, because wọ́n wòye pé, oh, the way tí Oríyọmí fi máa ń sọ òtítọ́, definitely kò ní lè cooperate tó bá débẹ̀. Mo mọ̀ pé ó máa face gbogbo nǹkan tó ń face lẹ́nìí ayé mo ti sọ rí, but to people tó bá kọ etí ikún sí etí fracas sí, they be think maybe someone is jealous or something. Gbogbo nǹkan is jealousy code in Nigeria, because tó bá jẹ́ freedom fighter we want to partake in any politics, wọ́n máa libel ẹ̀, wọ́n máa defame ẹ̀, gbogbo tó ń ṣe tó ò ṣe pátápátá tó ò ti experience, they will be saying it against you. Ẹ wo problem tí Oríyọmí ti ń face from day one. Eléyìí àwa wa parọ́ mọ́ wa ló mọ Gumi, ó máa jáde, ó máa fún wọn ní explanation, but wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́, because àwọn tó ń sponsor wọn, wọn ò ní jẹ́ kán gbọ́. Ó jáde ńgbà yẹn, ó sọ pé òun ò pàdé Gumi rí, wá ṣe program UI, òun ò dẹ̀ yọjú, àwọn team òun ló lọ síbẹ̀ láti lọ ṣe coverage, but still náà wọ́n ṣe ń pè láwo Gumi. Ṣóyè yìí, wọ́n tún irú àwọ̀ wọn tún pamọ́, wọ́n ló ń ṣe báyìí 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 ṣá. Mo wá rí fídíò kan tó wà pathetic yesterday, which I posted on my Instagram page, where they accused him of òmùgbó, òmùgbáná, ó ń ṣe kinní kan. If you don't have a thick skin, you can't join a politics, especially in Nigeria. Then being a freedom fighter, to join any politics all over the world is complicated. It's complicated. Kí ló dé tí wọ́n fi jẹ́ kí Sowore débẹ̀ ní láti jọ yẹn? Because ọmọ ìpò láwọn file kan to knock the government, they will continue to threaten Sowore, the same thing as Oriyomi. Now, I saw your video where you were lamenting yesterday that they are coming to demolish your radio station, they want to burn your radio station and everything. You are not facing the same problem tí Yínká Ayéfẹ́lẹ́. Ẹ mọ̀ yìí pé iṣẹ́ tó ṣòro ṣe tó burú jù ní Nàìjíríà is broadcasting. Ẹ mọ̀ bó ṣe ń gba license yín, CAC license, because mo máa ń gbọ́ a lot of things tó pa àwọn radio station mi àwa bá mi, TV station mi àwa bá mi wípé màmá, nǹkan bá bá báyìí ló ń ṣẹlẹ̀. And I think I be saying that for years wípé we have connection with a particular broadcast station in Nigeria. N tó ṣẹlẹ̀ ní wípé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ against the ruling government, wọ́n máa revoke license wọn. Wọ́n ń ṣọ́ wọn, wá sẹ́yìn radio station kan tó kàn tí ẹ̀ kọrin, ó play orin pé Yorùbá ronú o, wọ́n gba license ẹ̀ ní street lájẹ̀ pé ó bá wọn wí pé kí Yorùbá ronú. Ọlọ́run á dáàbò ẹ̀bọ̀ ẹ̀, Oríyọmí, Ọlọ́run á dáàbò ẹ̀bọ̀ ẹ̀. That is why nílé ayé yìí, you don't dine, you don't take money, you don't take any bribe from any politician. Èyí tí wọ́n fi pọ́n ilé náà ni wọ́n máa fi gé ẹ jẹ, like a speculation wípé Mákindé ló bẹ́ẹ̀ kọ́ radio station yẹn nígbà tí nǹkan dùn láàrin ẹ̀yin méjèèjì. That is why you don't build your tent around any politician.
You don't, because once you build your tent around them, you have to serve them for the rest of their life. Àwọn ò mọ̀ nínú pé èèyàn opt out, wípé èèyàn ń kúrò pé kinní kan mo bí ìyẹn ló ń ṣẹlẹ̀. Then mi ò mọ àwọn tó ń threat ẹ because oh, indicate ẹ. So I won't point a finger on anyone, but one thing I want to tell Makinde wípé tó bá yẹ pé Makinde ló ń ṣe, then Makinde, you have the same problem you are having with Oriyomi. The same thing the APC are threatening you, the same thing they want to eradicate you, the same thing they are not accepting your new party APM, the same thing. So èmi ò rò pé ó yẹ kí ìmọ̀rú ìjà tó wà láàárín wa ti Oríyọmí Hamzat, just like ìgbà tí Oríyọmí Hamzat tó jáde tó ní àwọn ọmọ tó ń help o, ẹ mọ àwọn ọmọ TikTokers méjì yẹn, mi thinking tanker àbí nǹkan àyè pé wọ́n threaten òun, òun ṣoore fún. It's the same thing with you, because Mákindé náà ṣoore fún ẹ. Bí ilé ayé ṣe rí nìyẹn, it's just a vice versa ni. Mi ò ṣe rely any, mi rely hope mi on any politician. Tí politician bá ní pé kí n bá òun campaign, ó gbọ́dọ̀ sanwó ni. Mi ì ní ṣe lọ́fẹ̀ẹ́. Màmá ìpín mo ti gbowó mi, mo ti sọjú nù. Mi ì ní ṣe yí pé mo fẹ́ favour wọn. I want to know, ṣé mo fẹ́ jẹ commissioner ni, àbí mo fẹ́ jẹ minister, àbí mo fẹ́ gba contract? That is why you pay as you go ní broadcast tèmi. Pay as you go. Even if you want to lend my voice for any issue, it's pay as you go. I don't do free job. The same way you are registered, I'm registered as well. So ẹ jọ̀ọ́, ẹ fi iyèdènú dẹ́nẹ̀. Oríyọmí, take it easy, like the way tó fi kálẹ̀ mi ní ẹ̀gàn mi ní sọ síta, because ẹlòmíì, they can be in disguise to burn your radio station. Ó mọ̀ pé kò sí bí a ṣe lè ṣe oore fún arara láyé yìí, especially Yorùbá. Àwọn tí ó ń gbádùn ayé jù láyé nílẹ̀ Yorùbá ni àwọn tí ò ṣoore fún, tí ò bá ṣoore fún Yorùbá, torí pé ọwọ́ tó fi bọ́ wọn náà ló máa gé jẹ. Ó rí i pé mo máa ń wà frown lójú ní orí péèjì mi wípé tí n bá fún ẹ lówó, mi ò fún ẹ pé kó o favour mi o, mi ò fún ẹ pé kó o support mi o, mò ń yọ sádàkà, mò ń yọ sádàkà tó pọ̀. I'm not religious, mi ń ṣe Christian, mi ń ṣe Muslim. Ìdá 10 ni mò ń yọ fún yín tí mo ṣe ń fún yín lówó. Ẹ má sùn mọ́ mi, ẹ má wàá dúpẹ́ lọ́wọ́ mi, torí pé ẹni tó bá ṣoore fún ló máa kọ́kọ́ hurt ẹjọ́ ẹni tó ṣoore fún lọ. Tá a bá wo reason ìgbà míì tó máa láwọn olówó kan wọn ò ń ṣoore, tí a bá wò náà, àwọn tó dájú yẹn, ẹ̀mí mi wọ́n máa gùn. Ẹni tó bá ń ṣoore jù ló máa ní problem láyé. Tó bá ń ṣoore jù ló máa ní problem. Ó kú better kéèyàn, but ẹlòmíì wọ́n ti bí irú èmi báyìí, mo ti ń fúnyàn lówó as far back as 2013. Wàláì, bí má ní kí n ṣe gbogbo owó tí mo ti dash out, wàláì, yóò kọ́ Cocoa House. But Ọlọ́run mò ń ṣe fún, torí owó afúnni ń gbẹ, but ebi ò ní jẹ́ kán súnmọ́ mi. So the only thing I can be appealing to the Oyo State government, mi ò tí ì mọ àwọn tó ń plan láti ṣe kinní yẹn. Kò yẹ kó not kí n ṣe gbogbo nǹkan tí àìmọye gbogbo nǹkan tí mo máa rí tí mi ń sọ lórí Facebook yìí. Àìmọye gbogbo ilé tó bá kọ́ báyìí, wọ́n á wá bí wọ́n ṣe máa bìwó lulẹ̀, which is ilé orí social media. Àìmọye ọwọ́ tí mo máa rí wípé wọ́n ń dórí péjì mi, wọ́n flag péjì mi, mi ò ní sọ. Ìwọ̀n rí mi ṣe kí n sọ ni wípé social media lápè, anybody are free to flag any page at any time. It's a free place. Ẹni tó bá dẹ̀ ń flag page, tó kó group jọ tó fi flag page, ó kù ó kọ̀ lọ́hùn. Èmi máa ń fáwọn lọ́lọ́run lọ́wọ́ ni, mi ń rojọ́, mi ń bá wọn flag wọn padà tó kó kàn mí. Bẹ́ẹ̀ bá flag page kan, máa gbàbọ̀ mí ò wọlé. But ìyẹn ló wá dífá fún Oríyọmí Hamzat pé ó bá má sọ jáde nínú ọ̀rẹ́ níkà wà, nínú ìkà lọ̀rẹ́ wà, so that àwọn míì wọn ò ní take opportunity, just like kí n sọ pé, ah, wọ́n ti flag page mi o, wọ́n ti gbé page mi lọ o, tó jẹ́ pé ẹni tó fọkàn sí kọ́ ló ṣe. We don't know who is who. Wọ́n ní ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣe wà, oró tó wà nù ẹ̀ lélẹ̀ ríwó. Ọ̀pọ̀ òyìnbó ṣé ó fi dúdú ṣe wà. But nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé Ọlọ́run á máa dáàbò bò ẹ́. I don't know why they want to do it, because wọ́n rí crowd tó pull. Mo fẹ́ sọ pé ìwọ gangan ló affect Accord.
Ìwọ lọ affect Accord tó ń sọ pé kọ́ máa kọ́ di register wọn, torí wo adúrú pull tó ẹ, wo crowd tó pull olótìtọ́. Ok, jẹ́ kí n tó fi ọ̀rọ̀ ẹ, kí n tó fi sí under Fẹlá Aníkúlápó Kútì ní ọdún náà, nígbà tí mi ò kéré, nígbà tí Fẹlá Aníkúlápó Kútì tó raise party pò ń fẹ́ di president Nàìjíríà, jẹ́ movement MOP kọ́ ló pe ní Movement of People. Ó mọ bọ́n ṣe tọ́jú ẹ̀, wọ́n jó lélẹ̀, wọ́n lọ bombard ẹ̀, àwọn army gbé wọ́n nà, wọ́n ṣe gbogbo ẹ̀. Gain táwa tá a bá jẹ́ freedom fighter máa ń jẹ nìyẹn. A jẹ́ nǹkan kan nílé ayé, ọ̀run ni èrè wá wà, ọwọ́ Ọlọ́run ni èrè wá wà. Lọ́lọ́run ṣe ń bò wá láṣìírí jíjẹ àti mímu. Ọlọ́run máa ń san fún wa lórí àwọn ọmọ wa, torí pé a ní rí ire gbà lọ́wọ́ àwọn tẹ́ ń já fún. Àwọn tó ń já fún gan ló máa attack ẹ. Àwọn tó ń já fún ló máa attack ẹ. Èmi kò mọ̀ yìí pé Ìbàdàn lè appreciate Oríyọmí pẹ̀lú gbẹnu sí mic. Ẹ wo èrò lẹ́yìn ẹ̀ bí ò tí ì rí campaign ground tó ní adúrú èrò tó ní, ṣùgbọ́n threat ló jẹ́ ẹ̀. Ká ní pé o sọ nísìsiyìí pé under APC ló ti fẹ́ gbọ́ umbrella wa, pé ò ní ní problem, torí APC nísìnyìí wọ́n ti sọ Nàìjíríà di one way party, one party ní. PDP tán fi sílẹ̀ because wọ́n mọ̀ pé kò séyìn kankan mọ́ nínú PDP ni wọ́n ṣe cancel gbogbo other parties. So Oríyọmí, o ní láti kún fún àdúrà. Not everything tó bá rí náà ni kó wá máa debunk, torí o ò mẹ́ni tó ń kó bẹ́ẹ̀, o ò mẹ́ni tó ń ṣe é gangan de orí ẹ ní ayélujára. Ẹlòmíì lè impositor lè dìde tó kùn gangan ló fẹ́ jó bẹ́ẹ̀. Àbúrò mi ló jẹ́ nìbàdàn, mi ì lè gbàdúrà pé kí búburú kó kọlù ẹ. Ṣóyẹ ẹ, Oríyọmí, Ọlọ́run á dáàbò rẹ̀ bò ẹ́ o. Ṣóyẹ Ọlọ́run pèsè fún ẹ pé gbẹnu sí mic. Nigeria politics ó dirty gan ju bó ṣe fojú wò lọ, especially wọ́n tó ti ní problem pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tẹ́lẹ̀ tán ti tiẹ̀ mọ́lé ṣe gbogbo ẹ̀ lórí pé òun jà fẹ́ tọ́ ara ìlú. So God will continue to abide by you. That is why anything politics, mo hate wọn, mo kórìíra wọn ni. Tí n bá campaign fẹ́ ní politics, ẹ mọ̀ pé mo gbowó iṣẹ́ mi ni, nítorí pé bí n bá gbowó iṣẹ́, bó ní ṣe san tax return fún gọ́ọ̀mẹ̀ntì. So bó ṣe rí nìyẹn. God will continue to be with you. Ilé sanmi gbà mí, ó sàn ju oyè lọ. Bí àjọ tó bá di ìkà tó o sòtítọ́ mọ́, ẹ̀hẹ́n, wọ́n máa accept ẹ nínú politics. O ò lè jẹ́ olótìtọ́ kan accept ẹ nínú politics, especially ní ọwọ́ tó ń gbógun ti Ọ̀yọ́ State. It might not be Makinde self. Wọ́n ń gbógun ti Ọ̀yọ́ State burúkú burúkú. Ó dijọ́ tí Mákindé bá kúrò lórí ibẹ̀ yẹn kí Ọ̀yọ́ State kó tó ní àǹfààní, kó tó ní even gan. Mi ò rò pé ó tiẹ̀ lè sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ọmọ tó ń kó lọ gan. It's another problem. Ká ló ti sọ nínú torí mi really mọ time tó máa ń ṣe program ẹ̀ kéékèèké tó bá kọ́ ti ìgbẹ́nu sí mic nìkan mo máa ń rí. So bó ṣe rí nìyẹn. Oríyọmí, you don't need this. Kò ní ìdẹ Oríyọmí sọ yẹmí, ó kàwé náà, Ọlọ́run dẹ̀ fún ẹ ṣe níbi tó wà. Ó dẹ̀ mọ̀ yìí pé Mákindé gan, ìwà Mákindé nígbà mi kò yàtọ̀ sí wà Tinubu tóró náà, ó wà stone hearted bó ṣe wà yẹn, ọkàn ẹ lè. So ẹ̀bẹ̀ náà la máa bẹ Mákindé. Ní ìsọnù ló máa jẹ́ fún Ìbàdàn Mákindé wípé wọ́n lọ́jọ́ Oríyọmí. That is because ètò àṣì ètò wà lẹ́ẹ̀gan àti ìran tán nípa àwọn ọmọ tán kó lọ, ètò wà lẹ́ẹ̀gan àti ìran tán kó tó wá pa pariwo pé wọ́n ti gbé Oríyọmí o. Another libel ló tún jẹ́ fún Mákindé. So ẹ tẹ̀lé gẹ́gẹ́ ní politics, Ọlọ́run abayín yàn ẹ̀mí òkùnkùn kí ẹ ẹni tó bá wù kó wọlé. Tí Wike wà tí Wike ẹni Mákindé mọ̀ nípa wíwá VDM ní Ìbàdàn. How does that sound to your ears? Why discrimination? Òbí wá sí Ìbàdàn, ẹ sọ wípé Mákindé ló ní kó wá o. Wike ti wá Ìbàdàn, even wọn Gumi yìí ti wá sí Ìbàdàn, and VDM came to Nigeria, to Ìbàdàn. What does that got to do with the government? What does that got to do with Makinde? I think we are one citizen and it's a free land. You can go anywhere. What does that mean? Of course, Makinde will appreciate VDM. I too more appreciate VDM. Because I used to say wípé majority of the cases to man treat, they are from Igbo land.
Ó lè sọjú nù. Ìwọ wèrè kan wá sọ̀rọ̀ lórí Instagram tí mo play wípé ẹ why tó fi lọ sí kinní kan. You see, don't be selfish, APC. I know, because just have this in your mind: Tinubu will never relegate any power. He will never leave that seat in the next 20 years. You know reason why? Because he's a master planner in politics. He created politics. All these people in the other party, they all trained under Tinubu. Just like yeah, what you used to say on social media, that the people that they come for Esabod are the one facing Esabod. It's a normal thing. It's the people you trained that they will come against you. He trained majority of the people in the PDP, PPP, and everything. They were once under him. Like now, if you decamp for me, you started abusing me, I won't get weaker. I will face you. The same thing Tinubu is doing. A leader will never surrender his sword for his servant. So we are only trying me. I know I'm not. If I see anything, we all know that during APC, Buhari, late Buhari and everybody, we and the bandits, bandits, bandits everywhere, bandits, bandits everywhere. People are just scared of Tinubu regime because of insecurity. You can say that people are not lamenting about no money again on anything. They are all saying insecurity, which we all see every day. But that is their problem. I don't have family in Nigeria. If Nigeria cannot fight for themselves, they should not expect me, because I spoke for years. I told you about the kings, that you don't have any king in Nigeria. They are only kinging for their pockets. They don't care about your life. All these creator ọ̀run ogun àwọn ọba ó yẹ kán rán lálẹ́. Mo ní àwọn people yóò lágbára kankan. Ceremonial king ni wọ́n. They only carry that king on the head. They don't have any power. Ordinary hands, cockroach will beat them hands down. They don't. Because God is no longer in Nigeria. You are only shouting God, Hallelujah, Jesus, no, Allah, no. God himself is against you in Nigeria because of your atrocities, bloody atrocities. I do appreciate VDM. Just don't listen to all those people. Mo mọ̀ pé you are a threat. Sórí gbogbo nǹkan tó ojú Oríyọmí ń rí. You see what Oriyomi is facing, Sowore is facing, you will still face it. Though some people said you are working on behalf of APC, they will say so many things. Just ignore them. Just ignore them. If I say something now, ah, I want to go work for, they giving her money, of course. And I always pray that they should give you poverty. Abi, it's good when you say you want to go work for. I love it.
A kì í tẹsẹ̀ bodò ká tún wá máa kígbe òtútù mọ́, torí wípé a ti mọ̀ pé inú omi là ń lọ. Ọ̀rọ̀ mi dédé àkókò yìí, ẹ̀yin bẹ́ẹ̀ bá bínú, ẹ bínú. Ẹ̀yin tẹ́ ẹ bá jà, kẹ́ ẹ jà, ṣùgbọ́n tẹ́ ẹ bá bínú, tẹ́ ẹ bá jà, mí gbàgbé pé kò ní kọjá ẹnu ọ̀nà yín. Bá mi pé fọ́nrán yìí, Oríyọmí Hamzat, a kì í tẹsẹ̀ bodò ká kígbe òtútù mọ́. Ẹ̀yin ni mo ní bá ní gbólóhùn ní déédéé àkókò yìí. Nínú tó burú láyé ni wípé kí ọ̀rẹ́ ó dọ̀tá. Bọ́rẹ̀ bá dọ̀tá, ìjà tí máa ń le díẹ̀ ni o, gẹ́gẹ́ bá bàbá wa ṣe sọ, torí pé àtìbó àtòrò ara wa ní láti mọ̀. Nítorí ìdí èyí, ẹni láti máa fura, ó sì gbọ́dọ̀ kígbe òtútù, torí wípé ìdá kan Ọ̀yọ́, ìdá kan Ìbàdàn, wọ́n ń sọ ńgbà náà wípé òṣèlú lẹ́yìn náà sì mọ̀ wípé òṣèlú tá ń ṣe Nàìjíríà yìí, bọ́ọ̀bà ọpá bọ́ọ̀bà bu lẹ́sẹ̀ ni o. Ikú ò wà nípa yín kékeré, àdúrà yín á gbà. Lótìtọ́, kò sáburú bíi pé tá a bá tẹ̀lé èèyàn, tá a ṣiṣẹ́ fún èèyàn wípé da èmi náà fẹ́ ṣe kinní yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé pé kì í ṣe gbogbo ara ajá ni ó gbà á kéegun wọlé kájá ó mọ̀ gbó. Kì í ṣe gbogbo àwọn adarí ni máa ń fẹ́ kéèyàn náà dépò ọlá. Kì í ṣe gbogbo alágbára ni máa ń fẹ́ kọ́wọ́ agbára kí ipò agbára ó kan ènìyàn náà, nítorí kan lè máa rí ni mú sìn. Torí ìdí èyí ilẹ̀ fífọ́ gbọ́dọ̀ fọgbọ́n ṣe o.
Tá a bá fẹ́ sọ ni àwọn kan ó mọ̀ sọ fún yín báyìí wípé ṣebí ìdí àtàgò kẹ́yìn àparò wọn a máa ní tójú wá ìní, ṣùgbọ́n kò sáburú ńbẹ̀. Bí èèyàn bá ní mission àti ṣèlú, kò sí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ńbẹ̀. Ìròrí kálukú tó fi yàtọ̀ nu, nítorí wípé Elédùmarè ló mọ kọ̀kọ̀ àti gbangba ẹ̀dá. Bó bá wá rí bẹ́ẹ̀, ẹni tí idà bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ṣòro ó bá jà o. Ibi tí mò ń lọ gangan nù, torí wípé idà ń bẹ lọ́wọ́ wọn báyìí, ìdí idà sì ni. Ẹ má fa idà mọ́ wọn lọ́wọ́, kọ́wọ́ yín má bàa ṣẹ̀jẹ̀. Lótìtọ́, ihun tí wọ́n ń ṣe yìí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí ò gba tiyín gan tó gba tiyín. Bí wọ́n gbé katakata lọ́la tán láwọn wà àgídìgbò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tá a gbọ́ lẹ́nu yín, kò dín ọlá kù. Lótìtọ́, ó lè mú fàsẹ́yìn wá, ṣùgbọ́n orí mi ò tún dìde. Ṣùgbọ́n àwọn náà mọ̀ wípé bó bá pẹ́ bóyá, ọmọ alágbà ó padà lọ ràkà tí ìjẹ̀kọ, torí pé tí ń tán léegun ọdún. Nítorí ìdí èyí, Oríyọmí, bọ́ bá rìn mọ́ fúra o. Ìbàdàn, orin méjì náà máa ń kọ, ó máa gbọ́ ìwọ ni, ìwọ ni. Tó bá tún padà yá, bó bá burú tán, ìwọ nìkan ni ó kù. Wọ́n máa ń kọ́ bẹ́ẹ̀. Ọlọ́run wà ní jí ó burú fún yín láíláí débi pé yóò kù wọ nìkan. Gbogbo ohun táwọn náà sì ń ṣe yìí, àwọn náà mọ̀ pé jókà ni. Kódà kí wọ́n lọ mú yàn wá l'Amẹ́ríkà, kọ́ làwọn làwọn fà á lẹ̀, tán bá rí igi ẹ̀ ló kù. Tán bá ti rí igi ẹ̀, Olódùmarè ó ṣàánú. Àwọn èso Ọlọ́run. Ṣùgbọ́n kò sí ní tó burú, ẹ jẹ́ kí kálukú bọ́ sí fíìdì kó dìbò. Ẹni wọ́n bá ti gbé fún, bí wọ́n gbé fẹ́yìn náà ni. Oríyọmí, ìwọ sì lárí bú, ìwọ ló pè wọ́n léèyàn rí ńgbà náà. Ìwọ ló kò sí ní tó fi wọ́n tó gbé tán, o ti fi wọ́n wé Lédùmarè pé èèyàn ni wọ́n. Lẹ́ni táwọn èèyàn sì ń sọ pé adákẹ́jà tí ì sọ̀rọ̀ yìí, àbọ̀ rẹ̀ lẹ́ ń rí. So ìwọ̀nba ló yẹ ká pìtì tiyín náà mọ́. Ọlọ́run ó dò tí wa, ṣùgbọ́n o, Elédùmarè ò ní fẹ́ ẹni tiẹ̀ lẹ̀, adániwáyé ò ní fẹ́ ní tiẹ̀ lẹ̀. Wàá mọ̀ ṣọ́ra, á dára fún wa o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Gbogbo alágbára ayé, ẹja náà ti wí péjọ kan báyìí lásùn tá à ní jí, lájáde tá à ní wọlé mọ́, tí wọ́n ó béèrè wa tá à ní sínú ayé. Ìgbà mẹ́wàá rí àwa nú ayé àní lè dáhùn pàwà rèé. Ọlọ́run á dúró tì wá. Dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ́ o. Ipò agbára mọ́ gùn yẹn lóòótọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ òsì yín gùn, torí pé agbára ń bẹ lọ́wọ́ yín lónìí. Àwọn kan náà gbé lẹ̀ lánàá, àwọn dà, wọ́n ti lọ. Àwọ̀ ẹ̀yìn náà tì ń bò báyá.
Uncle Oriyomi, you go explain tire. Ẹ máa explain tired. Èèyàn tí Ọlọ́run bá ti gbé gáńgbà mi, tí ò bá ti mọ ipò tí Ọlọ́run fi ń sí, á padà tẹ́ni. Á padà tẹ́ni. Àkọ́kọ́ ná, kí lẹ wá lọ sídìí òṣèlú? Ìbéèrè mi ni o. Ǹjẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè náà? Ṣé kìí ṣe àpò tí yín kọ́ lẹ̀ ń jà sí náà? Torí ẹni tó bá fẹ́ ṣe òṣèlú ní Nàìjíríà wa tá a wà pẹ̀lú constitution tó wà nílẹ̀, kò lè lóòótọ́, irọ́ ló máa wà ń bẹ̀. Ó fẹ́ débẹ̀ náà, kóun náà lọ wo power, kó wo nǹkan tó ń pè ní power ni. A jà fún ẹ̀tọ́ ọmọ ìlú kan, kì í ṣe ẹgbẹ́ débi tá a ti jẹ́ pé a tún wá sọ wípé òun fẹ́ dìpò ipò governor. Ó fẹ́ lọ wò bí governor ṣe rí ni, ó fẹ́ lọ tọ́láwò ni. Tó bá ṣe nǹkan tó wà nílẹ̀ ní Nàìjíríà, kò sí nǹkan tó lè rí ṣe. Oríyọmí Hamzat, tó bá jẹ́ pípé lóòótọ́ àti ní òdodo lẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè, lẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ Ọ̀yọ́, ẹ ní dúró síbi wípé ẹ fẹ́ ṣe governor, torí ẹ mọ̀ wípé kò sí gain kankan, kò sí ẹ̀kọ́ kan tẹ́ lè ṣe fún wọn, àfi pé bóyá ẹ kàn fún wọn ní little support. Ẹ lè fọ Ọ̀yọ́ State mọ́. Ẹ lè fọ Ọ̀yọ́ State mọ́. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ ran Ọ̀yọ́ State lọ́wọ́, tẹ fẹ́ ran àwa ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́, ẹ dúró gan wípé ó better ká kúkú pieces Nàìjíríà, kó ní kálukú stand lórí ọwọ́ ẹ̀. Nǹkan tí Ṣèyí Mákindé ṣe, mi lè sọ pé kò dáa. Mi lè sọ pé nǹkan tí Ṣèyí Mákindé ò ṣe ò dáa, torí tó bá jẹ́ bọ́n ṣe ń ṣe gan ni, tí Ṣèyí Mákindé bá fẹ́ hùwà pé governor ni ó, gbogbo ẹ̀yin tẹ́ wá bá Gúnmi ṣe ìpàdé pátá, gbogbo yóò yẹ kẹ́ wà prison láìkú ẹyọ kan.
Tí Ṣèyí Mákindé bá ní ìtara ọmọ, tí Ṣèyí Mákindé bá kó ọ̀rọ̀ àwọn ọmọ yẹn sí ọkàn, tí Ṣèyí Mákindé bá believe pé yes, òun fẹ́ kán release àwọn ọmọ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wá ṣe ìpàdé pẹ̀lú Gumi, ó yẹ kẹ́ wà ní prison. Ó ní o ṣe bá wọn ṣèpàdé bọ̀ tí wọ́n lo coverage, ìwọ ló ní station tó ń lò. Oríyọmí, èèyàn kan ò lè ṣàdédé wá sí ọ́fíìsì yín kán gbarú àlejò tó tó yẹn, kán má jẹ́ kó mọ̀ sí pé èèyàn bẹ́ẹ̀ ń bọ̀. Ṣe bó mọ̀ pé o fẹ́ ṣòṣèlú? Ìgbà tó fẹ́ ṣòṣèlú, kí ló dé tó o ṣe gba Gumi lálejò? Torí à sọ ìwọ tó coverage fún, àbí ṣe coverage ni pé ìmọ̀ bínú. Ìwọ tó jẹ́ pé iléeṣẹ́ yín ló lọ cover gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀, wàá mọ̀ wípé Gumi ń bọ̀. Tó bá nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ, Oríyọmí, tó o nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ lóòótọ́ bó ṣe ń sọ, bí Gumi ṣe ń bọ̀ yẹn, ò ní tó bá pè ẹ́ sí pé kó máa bọ̀, kó wá cover gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, wàá excuse ara ẹ, wàá yí ara ẹ kúrò ń bẹ̀, wàá mọ̀ wípé lóòótọ́ àwọn èèyàn mi ni mo fẹ́ bá dì. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Oríyọmí, ṣé kò wá fẹsẹ̀ méjèèjì tìrò? Ó fẹsẹ̀ méjèèjì tìrò. Báwo náà ṣe ní rojọ́ mọ́ yín lẹ́sẹ̀? Kódà kò sẹ́ni tó bá sì lè gbégbá òṣèlú tó ṣe trust. Olóṣèlú kan ò ṣe trust. You go explain tire. Olóṣèlú kankan ò ṣe trust. Ìwọ tó bá ń trust olóṣèlú, o kàn ń tanra ẹ jẹ ni. Ìgbà tó mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí, o mọ̀ pé o nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ, o mọ̀ pé o fẹ́ gbégbá governor, kí ló lọ bá Gumi ṣèpàdé sí? Wọ́n dẹ̀ ní pé téèyàn bá rìn nírìn ìdọ̀tí, wọ́n ń tẹrọ̀fọ̀ sí lára. Kí ló kàn wá àti súrí pọ̀? Ṣé súrì náà ń pè? Tán bá rí yín lẹ́gbẹ̀ẹ́ súrì, ṣé wọ́n á ru ẹjọ́ súrì mọ́ yín lẹ́sẹ̀? Tán bá rí yín lẹ́gbẹ̀ẹ́ súrì, ṣé wọ́n á sọ wípé ilé súrì náà ti wá kó bọ̀n pé kán wá pè yín, pé kán wá invite yín fún investigation? What a nonsense word. Ajìjàgbara lẹ pera yín náà. Ẹni kò wù yín káwọn èèyàn yín wà nínú wàhálà. Now ẹsẹ̀ wá ń sọ wípé owó ìyá onírú, owó ìyá aláta náà fi kọ́ àgídìgbò. Tẹ bá rántí pé owó ìyá onírú, owó ìyá aláta lẹ fi kọ́ àgídìgbò ni. Nǹkan táwọn ìyá onírú yẹn fẹ́ tẹ́ ń ṣe tínú wọn ń dùn sí ló yẹ kẹ́ máa ṣe. Kì í ṣe pé kẹ́ wá sọ pé ẹ fẹ́ gbégbá òṣèlú. Èèyàn tó rójú tán, tó wá ìrójú fúnra ẹ̀, kí ló kù? Ó ti tán. Gbogbo àwọn tó ń advice yín gbà yẹn kọ́, ṣé wọ́n parọ́ báyìí? Wọ́n ní tá bá dijú, a máa ń rìnà. Kí lẹ wá lọ?
Èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Mo rò pé ẹ ti jù sí abala àríwísí. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè ni. Ìmọ̀ ọ̀tá ò ní jọ, ìmọ̀ ọ̀tá ò ní jọ lórí ayé wa. Ìfẹ́ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ṣe rí, ẹ jẹ́ káwa náà ká ṣe ohun tá a mọ̀ ṣe, ohun tá a mọ̀ ṣe tá a dẹ̀ lè ṣe láti fi ran ìjọba lọ́wọ́, láti fi ran ara wa lọ́wọ́, òun náà ni wípé káwa náà gbìyànjú. Bó bá ṣe é ṣe, eré nǹkan kan tá a bá believe in, ìbá ṣe pé a believe nínú Ifá, a believe nínú ní Jésù Kristi, a believe ní Muhammadu àbí whatever tá a bá believe. These are the three recognized religion tá a mọ̀, but then àwọn ní àwọn míì náà tó ń sin oríṣiríṣi nǹkan míì. This is the time we need to call on or use our faith in whatever we believe to work this thing out. Eh? Ẹ̀yin tẹ́ ẹ màdúà gbà, ẹ gbàdúà.
Ẹ̀yin tẹ́ ẹ lè ṣe kinní kan, ẹ pé àwọn kinní tẹ́ ẹ lè pè ìgèdè àbí whatever, ẹ pè pé kán pé as in ilẹ̀ Yorùbá yìí, a fẹ́ irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a fẹ́. Àwọn kan máa ní wípé ṣáàdúrà ló wá kàn báyìí, action ló kàn. Ṣe rí, action náà làdúrà. Action náà ni wípé kẹ́ ẹ pé nǹkan tẹ́ ẹ bá believe in, action kan náà nìyẹn. Ok, àwọn kan sọ, mo rí tí Olúwo sọ kankan, ó ní wípé he called on all these spiritual or religious leaders pé káwọn náà kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀yẹn, you understand? Wọ́n wá ní wípé àwọn oníṣẹ̀ṣe, ó yá, ẹ pé àwọn afá yín, ẹ pé kinní kan yín, wípé kán lọ rescue, kán lọ ṣe kinní kan, you understand? Faith wọn náà nìyẹn, faith wọn nìyẹn, ìgbàgbọ́. Bá ṣe rí, èmi ò kàn fẹ́ ideology táwọn kan máa ń sọ wípé ẹ ṣé prayer, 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 prayer wà láwa nídìí ni. Ideology yẹn, n ò rò dáadáa, nítorí pé prayer ó ti lọ sí àbí wọ́n fẹ́ pé prayer la lè fi identify Christian, prayer la lè fi identify Mùsùlùmí. Òun ló fi dàbí ẹni wípé they are actually centering of that prayer, prayer, prayer. Okay, àwọn oníṣẹ̀ṣe tó máa ń ṣe, ah, ṣé ìwúre náà máa ń pè ní àbí nǹkan kan tó máa ń ṣe gbogbo àwọn kìnìyẹn, wọ́n ń pray náà ni, wọ́n ń try láti call on the gods they are worshiping to intervene in a kind of situation. Ẹ gbádùn mi, to intervene. So prayer náà la máa pè é, supplication, ẹ̀ ń try láti bẹ̀bẹ̀ pé ok o, nǹkan tá a fẹ́ leléyìí o, bá wa ṣe é, má jẹ́ kójú kó tì wá o, bá a ṣe ń jáde lọ nísìnyí o, ìkọ́ ẹ̀kọ́ bá lẹ́sẹ̀ àbí nǹkan kan, you understand? Má jẹ́ kí ní kankan ṣe. So it's just prayer náà ni. So àwa náà níṣẹ́ láti ṣe lórí ọ̀rọ̀ yẹn, ká fi ràn wọ́n lọ́wọ́, ká fi ràn àwọn tó ń wà nínú igbó. Ok, bàbá Ẹlẹ́bùìbọn sọ wípé ẹ babaláwo ò lè lọ sínú igbó láti lọ jagun, ó láwọn tó ń jagun. Bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀, bẹ́ẹ̀ náà làwọn ṣèyíkì àbí ìmáàmù. Wọn ò lè, iṣẹ́ wọn kọ́ nìyẹn. Iṣẹ́ wọn ni láti di òpó religion wọn mú, you understand? Láti ensure pé gbogbo nǹkan lọ nírọwọ́rọsẹ̀, létòlétò, gbogbo nǹkan lọ nírọwọ́rọsẹ̀. Ẹ get nǹkan báyẹn? Ẹ̀hẹ́n. So àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ́ jagunjagun, even ní the four Yorùbá, I mean Yorùbá culture. Àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ́ jagunjagun, balógun, you know that wọ́n jẹ́ pé wọ́n ń jagun, iṣẹ́ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn pé bá àṣé bọ́n tó máa ń pè wọ́n gan náà, just say Ifá priest, àwọn ò kì í jáde, àwọn máa ń dúró de, wọ́n máa ń dúró ńlé ni, bóyá wọ́n máa jó nǹkan kan àbí wọ́n máa fẹ́ nǹkan kan àbí wọ́n máa ṣe nǹkan kan, just to ensure that kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn nínú igbó ibi tán bá wà, tàbí kí iná kan taná kan sílẹ̀, iná yẹn ò gbọ́dọ̀ kú. Ẹ gbádùn mi báyẹn? So bó ṣe bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. So ẹ má jẹ́ ká máa try láti máa ideology pé ẹ àdúrà kìíní, àdúrà náà ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbọ́n ọwọ́ ilé yẹn dànù, ẹ má jẹ́ ká gbọ́n ọwọ́ yẹn dànù. Ẹ gbádùn mi bí? So ibi tí mo ti sọ wípé àwa náà níṣẹ́ láti ṣe òun gangan nìyẹn. Ṣé wàá rí àwọn ọmọ tí wọ́n wá wà ní igbó yẹn? Ìjọba, mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. In fact, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, but then àwọn èèyàn kan táwọn èèyàn fẹ́ ni pé ẹ jẹ́ ẹ má yẹ kó pẹ́. Àwọn ọmọ yẹn ti lò 36 àbí nǹkan kan days nínú ibẹ̀ yẹn, 37 báyìí, àbí bóyá 36 or 37, I can't remember. But then nǹkan táwọn èèyàn fẹ́ gangan nìyẹn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè wá nǹkan ṣe sí. That's what people are trying to say, but then they are working, they are trying. Lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, well, mo mọ̀ pé ó máa pàjá sọ́pẹ́, ó máa pàjá sáyọ̀ náà ni. So kí Alhaji Oríyọmí Hamzat kí wọ́n farabalẹ̀. Ọ̀rọ̀ tí ò le ni, ọ̀rọ̀ tí ò le rárá rárá ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ nígbà tán sọ̀rọ̀ yẹn, mi ò bá ní pé n ò bá má ti sọ̀rọ̀ báyẹn, because ṣe rí bí ẹni pé èèyàn ń ka ọ̀rọ̀ síra èèyàn lẹ́sẹ̀, àbí ìmọ̀ bó ṣe fẹ́ put ẹ̀, because fear lèmi rí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ níbẹ̀ yẹn. Ẹ̀rù ń bà wọ́n, wọn ò mọ nǹkan tó máa tá ó máa jáde, tó máa ti ibẹ̀ jáde, you understand? So wọ́n ní láti sọ titúnú wọn. Kí mi ò rí ní as public sympathy. It's just because Politics is just politics. That's just what I can say. Politics is politics. If you know that you don't want any problem, you don't want people to lie, you don't want them to do something against you or set you up, you better don't go, don't identify yourself as a politician, because in that place, wọ́n máa ṣe gbangba gbangba báyìí and wọ́n dẹ̀ máa wẹ̀ báyìí. You will know that these are the people that are doing you like this. Kò dẹ̀ sí nǹkan kan téèyàn máa ṣe unless ó bá yẹ pé ìwọ náà o ti ní àwọn bàbá àṣàlẹ̀ kan tó yẹ pé wọ́n dúró tiẹ̀ gbangba. If not, these people, politics, I mean Nigerian politics, it is well o. Nigerian politics la fi ń ṣeré báyẹn. Bá mi ṣe opinion yín jàre lábala rèwé sí. Ẹ wo eré láàmú rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.